Pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé ah, kíní gan wọ́n sáré lọ wo list pé sáré doyin òsín bẹ́ẹ̀, tó bá wà bẹ́ẹ̀, kí ni ẹ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí tẹ́sẹ̀ náà.
Kò sí, a sì ti lè sọ gan bóyá ti next year òní kan.
Ṣe rí, ṣé ká discuss ọ̀rọ̀ yìí?
A discuss ẹ o. Èèyàn ńlá kan ní lórílẹ̀‐èdè, ó sì gún ọkọ rẹ̀ pa. Ọkọ rẹ̀ wà ń bẹ̀ yẹn lọ́dún 2020 kan, 2020 náà ó nìyẹn. Wọ́n ti yọ̀ǹda òun náà.
Ìyẹn lady yìí.
Pé kó máa lọlé, wọ́n ti release ẹ̀. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi pé ṣé Mariam yìí tí wọ́n fi ilẹ̀ yìí, òun nìkan ló nídìí ìtúsílẹ̀ pẹ̀lú orun tó gbé dé ipò tó dé yẹn? Wọ́n fi áńgà ròyìn Mariam pé kó tó pa ọkọ rẹ̀ yẹn, ó ti attempt ti wà lọ́pọ̀lọpọ̀ gbà, ìjà burúkú líle kókókó kó tó di pé padà gbẹ̀mí bọ̀bọ́ yẹn tó kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé cases wọn bíi pé wọ́n ń wa mọ́tò lọ, èèyàn já náà, wọ́n tẹ bírèkì, bóyá bírèkì òmu tó gbá èèyàn tẹ́ni yẹn kú, manslaughter, wọ́n wà ń bẹ̀. Àwọn kan wà gan wọn tiẹ̀ tí ì mójútó ọ̀rọ̀ wọn. Ẹlòmíì tó bá ti rojọ́ báyẹn ti mọ̀ pé wọ́n dáràn sí lọ́rùn. Mariam nìkan kọ́ o, the same thing ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ẹnìkan náà tó náà ó pa ọkọ rẹ̀, ọkọ rẹ̀ yẹn jẹ́ breadwinner family wọn, wọ́n tú òun náà lẹ̀. Ọmọ èèyàn ńlá ńlá làwọn èèyàn wọ̀nyí. Ṣé àwa tí a jẹ́ ọmọ àtàpátá dìde táì sọ ọmọ èèyàn ńlá táwa connected, Ṣé a ti wá orílẹ̀-èdè, ṣé àjọ lórílẹ̀-èdè yìí ni?
Ẹ ti rẹ́sẹ̀ fi wà lẹ́tí.
No, because èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀, ẹ túlẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ tí gbogbo ohun Nàìjíríà tún gbọ́ náà rẹ̀ tún túlẹ̀. So ẹni tó kú ní tiẹ̀ gbé, I don't understand.
Ní ẹni tó kú tiẹ̀ gbé ní ìlú Aríremọ́ṣẹ́ Amọ̀kàṣìkà, ẹni tó kú tiẹ̀ gbé.
Ọlọ́run.
Pastor.
Ìlú Aríremọ́ṣẹ́ Amọ̀kàṣìkà.
Kí ni kí a ti wí? Kí ni kí a ti wí pé èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún?
That's a different philosophy entirely.
I trust you. Ó ti tán. Ó ti tán.
Different philosophy there.
Ó ti tán.
It is not a philosophy about justice.
Ṣe.
It's a philosophy about mercy.
Mercy.
And you see, when we talk about philosophy of mercy, it's also based on merit.
Pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé ah, kíní gan wọ́n sáré lọ wo list pé sáré doyin òsín bẹ́ẹ̀, tó bá wà bẹ́ẹ̀, kí ni ẹ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí tẹ́sẹ̀ náà.
Kò sí, a sì ti lè sọ gan bóyá ti next year òní kan.
Ṣe rí, ṣé ká discuss ọ̀rọ̀ yìí?
A discuss ẹ o.
Okay, yeah.
Ọ̀ya comrade, ẹja ẹ máa ní pẹ́ńbẹ̀, ṣùgbọ́n ẹja àyàbẹ̀.
Ah, Ọlọ́run aláàánú, matter yìí lè díẹ̀ o, ṣé rí tó fi lé ni o.
Tí Ìbàdàn, ọmọ èèyàn ńlá ni. Eléyìí náà, ọmọ èèyàn ńlá ni. Ó ṣẹlẹ̀.
Ẹ máa ń sọ̀rọ̀ kan yìí pé ká farigun ká yẹ̀sọ́ àkàlà.
Káwá dákànnà bú ọmọ àti òró sí bóòlù náà kì í ṣe sorí tọ̀bọ̀ òṣè.
Bàbá.
Àwọn olóbìnrin pé àwọn list tán fà rẹ, what are the justifications?
Láti fi ṣe ẹ jẹ́ go back in social stratification, àjùra wa lọ society o, àbọ̀dọ̀ tara wa o. Pastor, respect tí wọ́n bá fún mi kọ́ ni wọ́n máa fún ọmọ tó dúró yìí, ó yàtọ̀ síra wọn o. The same thing náà dẹ̀ ni nínú òṣèlú àti nínú ayé. Àwọn kan wà tó pé tó bá sọ̀rọ̀ pé nǹkan báyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. They are non-state actors, wọ́n wà dáadáa. Ṣùgbọ́n perspective tí a fi wo ọ̀rọ̀ yìí láti gbé kínní ìjáde ni pé we are looking at egalitarian society where everything will, ah, sọ pé àti El Dorado, where everything will be equal. A lè rí nínú ayé, a lè rí, especially in this third bottom billion world náà gbọ́dọ̀ wá ń bì, a lè rí bẹ́ẹ̀. Ìdí nu tó ṣe pé àwọn tí wọ́n advise Mr President tí wọ́n lọ ṣe selection wa, àwọn tán mọ̀ nípa òfin, àwọn tán jẹ́ ọ̀tọ̀kùlú, àwọn ọ̀tọ̀kùlú ìlú yẹn, àwọn ni wọ́n lọ kóra wọn jọ, àwọn ni wọ́n yàn sí position láti lọ àwọn wo la máa fún ní presidential pardon. Àwọn yẹn náà kọrúkọ wa. Ẹ jẹ́ dákun, in Nigeria, àwọn nǹkan kan máa tẹ̀léra wọn. Number one, who knows who àtẹ̀lé owó dẹ̀ tẹ̀lé. Mi sọ pé fún rẹ̀, ṣùgbọ́n fún àwọn tó lọ sí, a ò lè sọ owó lé dọ́là. We are living in a dollarized society. Dọ́là lè tẹ̀lé pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá yọ ọmọ mi sẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe báyìí báyìí ni màá ṣe ṣe ní area tá a délé ni ó ti di area compromise. I am going to do this for you, you are going to do this for me. Transactional kìíní là ń lò, life là ń lò lọ́wọ́ ní Nàìjíríà báyìí.
Transactional relationship.
Honestly.
Transactional relationship.
Ìlà ń lò lọ́wọ́ báyìí. Máa fún ọ lélẹ̀, if you rub my back, I rub yours too. Bá a ṣe ń lónu. Ṣùgbọ́n ká wo pé bó o ní ṣé bó yẹ kí society ṣe rí lélẹ̀, wàláhì kì í ṣe bẹ́ẹ̀. Ibi tá a bára wa yìí, bí gbàdé Banana Republic ni.
Ṣé ìwà àfikún tó wà níjọba gan-an, wọ́n ti ń di ara masses jù?
Of course.
Wọ́n á ṣe nǹkan míì.
Bàbá.
Àwọn kò ní ní wọ́n ní ní reason to do it.
Mi mọ̀ bóyá ẹ mọ̀ Mi mọ̀ bóyá ẹ mọ̀ play chess.
Wọ́n dẹ̀ ṣe anyhow.
Tí ẹ bá gbé kíní ọpọ́n chess yẹn lọ́wọ́, àwa ni wọ́n gbé kíní ọpọ́n draft yẹn, ẹ̀yìn wa náà gbélé tán ti ń ta draft. Wọ́n mọ̀ pé kò sí ní ta ṣe, irọ́ dẹ̀ ni. Tá a bá dìde lẹ́ẹ̀kan náà, gbogbo tán ta ayò yẹn ó máa túká ni. Ṣùgbọ́n bá ṣe ṣe wá nù, wọ́n ti rí i pé kò sí nǹkan tá a ṣe. They now look at it from this way. For example, family tán ti pa yẹn, ọkọ tí wọ́n pa yìí, bó nínú wọn ṣe rí lẹ́ni lórí situation yìí?
Náà àwọn wà nù ìbànújẹ́, ẹ̀yìn yọ̀ ẹ̀tú ọmọ tí ń sílẹ̀. Mo sọ̀rọ̀ kan ní àná níbi Osinachi tí wọ́n ó gún, tí ó máa yẹ tó gún ìyàwó ẹ̀ pa, tí ìyàwó kú pẹ̀lú ọmọ bíi 7, tí wọ́n mọ́kọ tọ́jú síbẹ̀. Ẹni rísì tẹ́ fi tú eléyìí sílẹ̀ níbo ti bímọ sódà á lè lọ tọ́jú ọmọ rẹ̀. Tó Osinachi, ta ni ó tọ́jú ẹ̀ fún?
Ah, ah. Ọmọ wo ló ń tọ́jú?
Kò tí ì yé mi o.
So ẹni tí wọ́n jọ bímọ ti kú náà.
Ó ti kú.
Ẹgbẹ́ kọ́ ọmọ lọ sọ́fà náà jọ.
That is it o. Ní àti ẹ̀mọ̀ pé láfíríkà, bàbá ọmọ ló lọ́mọ, wọn kọ́ ọmọ lọ fún ìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ọkàn yọ.
Ok, tí ìyá àti bàbá bá kú lọ́jọ́ yẹn ńkọ́?
Kí ló fẹ́?
Sáwọn ọmọ wà láyé.
Ṣé wọn ní sáyé wọn?
Irú justification wọn fún wa yẹn?
So kò sí nǹkan kan míì ju wípé wọ́n kàn ra pálọ̀ bọ̀lù, wọ́n ṣe ní nǹkan tó wù wọ́n pé dídá fẹ́ ṣe lélẹ̀, ìjọba dẹ̀gbọ́n kún bẹ̀ tó míì. Gbogbo ọ̀tá tú sílẹ̀ yìí, èmi ò rí wọn bí àwọn tó ṣe pé nítumọ̀ o. Èmi ò rí ìmọ̀, èmi ò rò bó nítumọ̀. Èmi kàn rí pé a kàn lo opportunity yẹn láti fi dá àwọn kan láre kí àwọn kan bá lè ráyé gbé at the expense of àwọn kan. Exactly nǹkan tó ṣe nu. Mi ò bú president o, torí pé president ò mọ àwọn tó mú wá. Àwọn nǹkan ni wọ́n serve as an adviser tí wọ́n lọ kọrúkọ àwọn tí wọ́n tú sílẹ̀ wá. Bàbá ó dẹ̀ buwọ́lù, kó lè mọ gbogbo wọn tó wà ń bẹ̀, kò sí bó ṣe fẹ́ mọ̀ wọn. ADC, African Democratic Congress náà sọ̀rọ̀ lánàá pé nínú àwọn tó sílẹ̀, wọ́n ní drug barons ó wà nínú wọn. Ìlànà fi sọ̀rọ̀ pé drug trafficker, drug baron la fi jọ ń yí nomenclature bí lánàá. Bọ́n nǹkan tí mo mọ̀ ní pé wọ́n náà drug baron sípò, bóyá àwọn release wọ́n tẹ̀ ló wà lórí x and Báyọ̀ Onanuga, wọ́n náà dẹ̀kọ̀ àwọn ẹ̀sẹ̀ tí wọ́n ṣẹ̀ síbẹ̀. Èmi ò lérò yìí pé nínú àwọn tó tú sílẹ̀, àwọn kan lẹ́ẹ̀kan sí, because ara àwọn kan tó pé ní wọn àti ẹ̀dáràn àtọ̀, wọn ẹ̀dáràn àtọ̀, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ yàn náà ṣe wà lẹ́wọ̀n títí di sí until tábà tó ṣe kò ṣeé ṣe o.
Ṣe George Orwell, ìwé méjì kan tó kọ tó Tó bá mi lẹ́rù jù.
George Orwell.
Number one, ó kọ Animal Farm. Number two, ó kọ ìwé tó pè ní 1984. Inú Animal Farm ló ti ní all animals are equal, but some are more equal than the other. Ó wá go into Animal Farm, he wrote a tragedy of a society tó jẹ́ pé they are exploitative and are criminally minded in the discharge of duties and justice. Nínú 1984, ó kọ̀rọ̀ nípa using logic against logic. Ó ní to know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies. So using logic against logic. I think we are in an environment where both 1984 and George Orwell Animal Farm is now staring us in the face when it comes to the level of injustice perpetuated within the corridors of power and the level of impunity and rascality that engulfed or that characterizes the corridors of power. Now, let me take it this way. Sherry, in a society where robbers are let loose, where drug barons are let loose, where murderers are let loose, it has become worse than a banana republic. It has become a chaotic, onápè ní chaotic environment, toxic environment. Onápè ní it has become a criminally minded environment. And what do we see in a criminally minded environment? Ó ní pé criminal activities máa ma fẹ́ sà sí, insurgency máa ma pọ̀ sí, financing of terrorism máa ma pọ̀ sí, killings, unnecessary killings máa ma pọ̀ sí, and these people will escape because there is no justice. These people go scot free. Tí àwọn kan máa ń pa àwọn kan tán, genocidal tán, pa àwọn kan tán, gbalẹ̀ wọn tán, gbogbo ẹ̀, what will happen? Tá máa pè ní pé a kàn máa pè ní just clash lásán ni, community clash la máa pè instead of calling it the name it is. How can Fulani herdsmen come to a village, kan pààyàn Benue, kan gbalẹ̀ wọn, kan gbalẹ̀ wọn, kẹ́ ẹ sọ pé just ordinary community clash lásán ni? So this is what is characterizing our society today. Now let me go to what the president did. Ifemi gave his defence wípé president lè má mọ gbogbo àtọ́ wà, but I want to disagree with that because we have the DSS. Before kẹ́ pardon yàn, a lot of people will profile them. Tó bá gbórúkọ yẹn wá, DSS will profile it. Àwọn orúkọ yìí, are they worthy of being pardoned? Now, àwọn crime kan wà o tí ó wà ní purview federal government. Àwọn cases kan tó yẹ pé state level ó ní federal government ò lè pardon ẹ tó pass through the state courts.
No.
You can only pardon people pass through the federal courts.
Yes, exactly.
So gbogbo àwọn tó ń pardon, they pass through the federal court. Àwọn mìíràn tẹ̀ the court tẹ́ pé historically náà fi pardon ọ̀pọ̀lọpọ̀ wọn tí yóò sí under purview wọn, tí wọ́n ti bí wọn gbà tó ṣẹlẹ̀ gan, the issue of Herbert Macaulay and co. Are you get what I'm saying? Now, tó bá wọ ẹni tó pa ọkọ yìí in both the state and the federal, who do you know ni o? And the masses, there are so many people ní Agodi, so many people in other prisons tó jẹ́ pé àjùlọ làwọn kan fi hàn wọ́n Tó fi wà níbẹ̀.
tó fi wà ń bẹ̀.
Tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wọn ti gbọ́ case ẹ̀ di ọ̀la tó fi wà níbẹ̀, and these people are not even released, they are not even looked after. Tó jẹ́ pé àwọn tó wá pa ọkọ wọn, murderers, àwọn drug barons, àwọn lè wá release. You are sending back into society criminals, and this is just an example of telling people pé o lè pa ọkọ anytime tó o bá ti mọ̀ èèyàn. O lè waste life ọkọ ẹ, o lè waste life anybody else. Ah, ah, ọkọ ẹgbẹ́ kan lè pa, o lè waste life anybody else tó o bá ti mọ̀ èèyàn.
Wọ́n tú sílẹ̀.
Máa tú ẹ sílẹ̀. That is what it means.
So I think Nigeria should speak out. Speak out. We have seen lawyers speaking out, and kò dẹ̀ burú fún president ní ìsìn mọ̀ láti reverse it.
Ah, no sir.
Ah, no. Kí ni tó ṣe báwo ló ṣe lè sá?
No.
They can gbàgbọ́. You know how to know somebody who is purposeful in life, somebody who has strength, somebody who is just. Somebody who is just is somebody to make an error, to then reverse it, to then give apology. It doesn't make you to be a weakling. It projects you as somebody with strength.
Yeah, I agree.
Are you getting what I'm saying? Saying sorry for what you did wrong is not saying you are weak. It's telling us how just you are. You see, we are looking at the moral aspect of these things.
Strength
Morality is not justified. And what are we preaching? Every law, some of the law steps out of morality. Do not kill, do not be covetous. Out of morality ni. So where is the moral justification for releasing somebody who killed her husband?
For this.
Moral justification that fẹ́ni tí ó dé pé drug baron, cocaine ló gbé tó fi débẹ̀. Kí lẹ message wo lẹ ń pass sí àwọn aráàlú? What message are you passing to us?
Ibi tí mo ibi tẹ́mi ti sọ pé ibi tẹ́mi ti sọ pé mi ìfẹ́ agree níbi kan tẹ́ sọ ni pé DSS wọ́n ti lọ profile àwọn people yẹn, wọ́n ti wo ẹ̀ṣẹ̀ tánṣẹ́ o, pé ẹ̀ṣẹ̀ tánṣẹ́ lélẹ̀ o, wọ́n wá gbé wá.
Are you getting what I'm saying?
Èmi gbàgbé pé committee yẹn ni wọ́n gbélé lọ́wọ́ o, committee lè dábàrú ẹ̀.
Committee headed by Lateef Fagbemi.
Ó lè dábàá ẹ̀kọ́ Minister of Justice, ó lè dábàrú ẹ̀ kó sì ó ní fún ní the last minute wọ́n máa, that is it.
Ọ̀nà ló máa fún gọ́ọ̀mẹ̀ntì Ẹ máa gbọ́, the buck stops on the table of the president.
No.
Listen to me, Femi. Tẹ bá ń sọ ní Ọ̀yọ́ State lónìí wípé Minister of Justice, Minister of Education, education ọ̀dà gbòòdà, ìjọba Ṣèyí Mákindé lẹ̀ bá wí. The buck stops.
Tinubu là ń dákọ̀ báyìí.
Ẹ ta lẹ̀ ń dárúkọ?
But èmi àtẹ̀yìn
Ṣé Ṣèyí Mákindé ṣé Ṣèyí Mákindé, listen, Fẹ́mi, ṣé Ṣèyí Mákindé òun ló wà ní in charge schools tó yẹ kó fún wọn ní advice, ẹja ṣe bí, ẹja ṣe bí, ẹja ṣe bí? Nígbà tó ń ṣe budget ministry kọ̀ọ̀kan, do they budget to renovate these schools? Do they key into the agenda of government himself? You see, institutions under the government, what makes a government are the agency and the institution, a conglomerate of the agencies and the institutions that is within the confine of that government and don't make a government. Are you getting? But the buck stops on the table of the governor.
Yes, Mariam Sada is among those pardoned by President Bola Ahmed Tinubu. She was convicted of killing her husband, Biliaminu Bello, and sentenced to death. And sentenced to death in 2020 after spending 6 years and 8 months at the Suleja Medium Security Custodial Center. She received a full presidential pardon on October 9, 2025, as part of a broader clemency exercise for 175 convicts and former convicts. The pardon was recommended by the Presidential Advisory Committee on the Prerogative of Mercy, Chaired by Attorney General Of the Federation, Lateef Fagbemi, And was based on several factors, includes good conduct, Sanda's good behaviors during her time in prison.
Mercy. of the Federation. Fagbemi. Tọ́ba gbé bẹ́ẹ̀.
Rọ́bà gbé bẹ́ẹ̀ ni. Remorse, I demonstrated remorse for the crime. Family plea, her family's request for her release, citing the best interest of her two children. Rehabilitation, her commitment to being a model prisoner and embracing a new lifestyle. This decision has sparked mixed reactions, with some questioning the rationale behind freeing a convicted murderer while others remain on death row for similar offences.
Bàbá, ẹ dẹ́kun sà, l'Àbújá níjọ́ ni Fúlàní kan da ẹran lọ sínú ilé ẹnìkan, ó wá fẹ́ yìnbọn pẹ́ ni ẹni ẹ wá gba kíní ẹ lọ́wọ́ ẹ wá pa Fúlàní ẹ bọ́bọ́ yẹn ń bẹ lẹ́wọ̀n sí, kí ló tún wọ́n tú sílẹ̀?
Self defence nìyẹn.
Ẹ wọ́n ti mú lọ sẹ́wọ̀n, wọ́n ti mú lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yẹn.
Kọ́míkà Balọ́lá.
Ẹ wọ́n ti mú lọ.
Ṣé ká jọ ṣeré lagodi, kẹ́ ẹ bá èèyàn márùn sọ̀rọ̀, kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà lágodi, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí, tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀, inú wọn ó dùn, wọ́n pọ̀ lé wọn káàkiri yàtọ̀ sáwọn tó ń filẹ̀. Now, kí ló ṣeé ṣe? Ẹ jẹ́ ká wò ó bọ́n ṣe fi Mariam sílẹ̀. Ṣé mọ̀ pé téèyàn bá dáràn tí wọ́n bá tì mọ́lé, kì í ṣètò orí òun nìkan náà fi tì mọ́lé ní táìmù yẹn, torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Kìíní yẹn lè Asẹ́gi send the signal sí wọn.
Deterrent.
Ẹ̀hẹ́n. So bí Mariam ṣe jáde tí Ìbàdàn náà jò ní òun náà jáde, Mariam náà nísìn ó jáde. Àwọn méjèèjì, ọkọ wọn náà pa.
Ah, Lọ lọ́kàn mi.
Wọ́n ti fà wọ́n lẹ̀. Àwọn òbí àwọn yẹn ń sìn, wọ́n ti pàdánù tiwọn. Kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tó fi Mariam lẹ̀, jubilation ni ó máa ṣẹlẹ̀ àwọn Mariam ni wọ́n máa dùn.
nínú ilé tiwọn láti àwọn èèyàn máa sunkún tiwọn.
Nítorí ìṣẹ̀lẹ̀ ni pé nílé àwọn ti bí, ìbànújẹ́ ni ó wà lọ́kàn wọn.
Wọ́n mọ̀ pé òrèrè
Nítorí tí wọ́n dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà.
Yóò èyí tí mo bẹ bí.
Gbogbo iṣẹ́ ò ti parí.
Ọ̀sẹ̀ yìí That is it.
Mariam ó ti lọ. Torí tọ̀yọ́ State náà nígbà yẹn náà, òun náà lọ ni.
Ti lọ báyìí lè ti
Now, kí ẹ̀kọ́ wo ní ń kọ́ wa? Kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ? Kí sì lọ̀rọ̀ tẹ́ ẹ bá àwọn ọkùnrin sọ?
Nǹkan yára wọn brain o.
Ẹ ṣe sà. Ẹ ṣe ní prerogative right of mercy kò ní limitation.
Ah, ebi tẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ni, it could be extended to.
Gbogbo wa láyé yìí tó ní wọ́n ní tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀, Kò sẹ́ni tó máa dúró.
kò sẹ́ni tí ó dúró.
That is the fact. But you see, everything in a society where we belong to, kọ́mọ̀ jẹ́ pé I encourage so much of criminality. We have to look deep into it very well. Ṣe èmi expect kan tó wọ́n ti dá sílẹ̀, káwọn family àwọn ọkùnrin yẹn náà sọ pé àwọn làwọn ní kí wọ́n túlẹ̀ àwọn family àwọn tó ń pa.
Ṣe ìyẹn ni ó fọwọ́ wọ́nú?
Wọ́n ṣe pé family tiwọn yẹn, àwọn family àwọn tó ń pa iná wa sọ pé àwọn làwọn ní
kan túlẹ̀ for the sake of.
Ìgbà tí wọ́n ń kà á, ẹ fẹ́ gbọ́ bẹ̀ yẹn. Ìgbà tẹ́mi náà ń kà á, mo fẹ́ rí bẹ̀ yẹn pé family yẹn ti padà jọ sọ̀rọ̀.
Pé bóyá àwọn náà
Sọ̀rọ̀.
Wọ́n kú jọ lọ́mọ náà ni.
Wọ́n jọ lọ́mọ.
Báyìí pé torí ọmọ ni a jẹ́ pé family ti gbọ́dọ̀ wọ́n ti padà jọ sọ̀rọ̀.
Kò sí bẹ̀.
Ah, ilẹ̀ Haúsá ni wọ́n ti gbà pé àmúwọ́ Ọlọ́run ni, ìsọ̀rọ̀ Allah ni pé làwọn fi jọ, but ti family ọkọ ń bẹ̀
Kò sí kíláàsì yẹn bẹ́ẹ̀.
So ti family
láti pé wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀.
Mọ́lẹ̀ nìyẹn pé kò sí ní
Àwọn cases mi táwọn tó wà involved tó jẹ́ wọ́n sọ pé wà á ṣẹjọ́ mọ́. State prosecution gan àwọn àkàkọ́ nǹkan táwọn yẹn bá sọ pé, "Look, let's nullify this thing," àṣẹjọ́ mọ́. Wọ́n dẹ̀ máa gbé jáde pé àwọn báyìí báyìí náírà wọn ò ṣẹjọ́ mọ́, káwọn ò ṣe báyìí mọ́, káwọn káwọn kan ṣẹ̀tù ni o.
Ìsìnkú àní tẹ̀sán àti ṣe o.
Àwọn wí do àti kúkú rí ijọ́ tó wà bíi akúkú ti rí pé ẹnìkan wà nú àwọn tó gbọ́ agbófinró tó ṣe ṣàkárá mọ́ bàbá kan ní challenge tí bàbá yẹn kú sẹ́nu steering. Abẹ́ ti gbàgbé ni.
Oh, story kan báyìí.
Story kan báyìí tó yẹ pé ara àwọn agbófinró tó uniform ni tó gbá bàbá yẹn mú báyìí tó bọ̀ tí àwọn ẹni hospital làwọn ti ń bọ̀ nǹkan kan. Eventually bàbá yẹn kú. Ìgbà tí wọ́n wá family méjèèjì wá, mo mọ̀ pé mo wà níjọ́ yẹn tí family méjèèjì wá, tí wọ́n dẹ̀ sọ pé ok, àwọn ò bá wí, but ọmọ yẹn gbọ́dọ̀ jìyà. At the end of the day, wọ́n bẹ̀bẹ̀, àwọn náà ra pósí náà, ra nǹkan kan náà, ṣe gbogbo Kíní ẹ̀yẹ ìkẹyìn tán, ṣe gbogbo ẹ̀.
ẹyẹ kẹyìn.
Àwọn family méjèèjì inú wọn dẹ̀ Wọ́n dẹ̀ parí ẹ̀.
Wọ́n sì parí ẹ̀. Àìmọye irú ẹ̀ tá ti settle bí.
Settle because ó ní consent
àwọn ẹbí àwọn téèyàn wọn kú.
ló ní consent victim nínú.
Very soon they will release Abdulrahman who killed his girlfriend in Ilorin too.
Ok, but
But ẹ má gbàgbé kíní kan o, we are in a society, ṣẹ́gbọ́, where influence and affluence determines outcome of anything. Ẹni tó bá ti léèyàn ní òkè tàbí tó lẹ́ni tó léèyàn lókè wà ní opportunity láti escape a lot of justice, wà ní opportunity láti exploit the justice system.
So to one's favour.
Bẹ́ẹ̀ni, then tí bá ní the favour ẹ tí mo yẹ pé olóòkọ nìbàdàn fẹ́mi, tí mo dẹ̀ fẹ́ jẹ nǹkan, tí mo dẹ̀ pé olóòkọ, Tí n bá tú ọmọ ẹ lẹ̀, tí mo yẹ pé wọn náà lè join mi, tí wọ́n understand, mo lè tú ọmọ ẹ lẹ̀, mo lè tú lẹ́ o.
You have to dance to my tune. Kí ni mò ń sọ lẹ́ẹ̀kan yí pé ọ̀rọ̀ tí mò ń sọ nù pé kí ni ká ti wí pé ṣùgbọ́n ẹni ká má lò.
So wọ́n ní family ọkọ gan ti release statement. Wọ́n ní family ọkọ ti release statement tí wọ́n fi ń banújẹ́
That is it, lórí ọ̀rọ̀ yìí.
Ẹ wọ́n ti rán mi sí newsroom, màá béèrè. Ẹja kùn bẹ́ẹ̀, ẹja kùn bẹ́ẹ̀, ẹja kùn bẹ́ẹ̀. Ó tó gẹ́. Gómìnà Ṣèyí Mákindé, His Excellency Engineer Olúṣèyí Mákindé, wọ́n ní ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, ẹgbẹ́ yìí ò lè dáwóró. Wọ́n ní bí wọ́n ṣe ń jápa lọ́tún tí wọ́n ń jápa lọ́sì, kò túrun kankan lára ẹgbẹ́ òṣèlú PDP. Reps PDP caucus raise alarm over plot to truncate national convention. Àwọn tó tún wá jẹ́ PDP tán wà ní rep, wọ́n ní ẹgbàá wọn o, convention àwọn wọn àfẹ́ wáyé o, wọ́n fẹ́ bàjẹ́ o. Wọ́n ní they seek National Judicial Commission's intervention. Wọ́n ní kí National Judicial Commission kán dákun, kán wọlé, kán bá a dá sí. Ṣèyí Mákindé sì sọ pé ẹni tí ó lọ kọ́ lọ, àwọn ní ẹ mọ̀ lọ lẹ́lọ náà ní dandan, ẹ lè pe torí pé ẹ lọ kẹ́ ẹ sì bẹ́gbẹ́ àwọn jẹ́. PDP ó dúró kàǹpé. PDP power, PDP power to the people, PD and P we dey kàǹpé.
Ọ́fíìsì pásítọ̀ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
Pásítọ̀ èwo?
Pásítọ̀ ẹ̀yìn ni láwà níjọ́ kan, a wà níjọ́ kan, èmi, àìkí ẹ, alájà àpọ̀bá, gbogbo àjọ jókòó. Pásítọ̀ wa làwọn ń lọlé. Ẹnìkan wá sọ̀rọ̀ mi mọ̀ bóyá pásítọ̀ lè rántí ọ̀rọ̀ pé ẹ wò, ẹ mọ̀ lọ, bẹ́ẹ̀ bá lọ, Ọlọ́run lọ. Ṣé ẹ rántí ọ̀rọ̀ yẹn? Good. Ẹ jẹ́ wọn máa lọ, bí wọ́n bá lọ, Ọlọ́run lọ nù PDP, Ọlọ́run wà nù PDP. Ṣé ẹ gẹ̀tẹ̀ yìí tí mo rí ni wípé a ti dé stage realignment of forces. Àwọn kan mọ̀ fẹ́ gbẹ́lẹ̀, wọ́n mọ̀ lọ sínú ẹgbẹ́ mi. Gbogbo aládẹ̀mọ̀ pé ibi tí ṣúgà bá wà, ibẹ̀ ni èèrà máa lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í dé bá nìkan yẹrí, ó dé bá PDP. Kò mí ìpẹ́tùkà o. If we could have somebody like Engineer Seyi Makinde, Governor, Senator Jackson Nurudeen Ìmọ̀lẹ̀ Adémọ́lá Adeleke, tí wọ́n bá lè retain wípé àwọn ò ní kúrò ńbẹ̀. Ẹ má gbàgbé o pé nígbà kan AD dahoro o. President Bola Ahmed Tinubu, àwọn nìkan náà dúró o, àtàwọn bàbá kọ̀ọ̀kan ni wọ́n jọ wà ń bẹ̀ o. Jackson Nurudeen Adémọ́lá Adeleke àti Engineer Olúṣèyí Mákindé, àwọn méjì yẹn ti tó o. Bàbá, igi ọ̀wọ̀ méjì kò sí tí ó lè pa o.
Ẹ̀yin nu Ọlọ́run.
Báwo? Nǹkan tí ìparí ọ̀rọ̀.
Ẹ̀yin nu Ọlọ́run.
Àwọn méjì tó o.
Ẹ̀yin nu Ọlọ́run.
Ìta kan nídìí ni pé ṣe pé kì í ṣe igi kan ní dágbóse, ó ti di igi méjì tó fẹ́ dágbóse ní South West níbí. Nígbà tá a bá wò lọ́tà bọ̀, èrò tó ya wá o.
Ṣúgà ò sí lọ́dọ̀ wọn mọ́ nìyẹn o, ṣùgbọ́n ṣúgà ń bọ̀. Tí ṣúgà bá dé, gbogbo àlá Gbogbo èèyàn ní ọ̀tún wa wà ó kọ́ yá ẹ̀ tó jẹ́
Ìyà ó pọ̀.
Ẹjọ, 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 ṣebí àwọn gómìnà PDP pọ̀ náà?
No, wọ́n ti lọ tán. Àwọn méjì tó ti lọ báyìí, àwọn àtúmọ̀ tí ó tó lọ kó tó di November. Ìbá ti lọ.
Àwọn méjì wo ló Ìbá ti lọ.
Dírí. Ìbá ti lọ lónìí. Dírí ń lọ, bóyá jọ Wednesday ti dírí ṣẹ̀gẹ́tẹ̀ sí ìbá tí sì ń lọ.
Wọn ò fọjọ́ ìnáwó kan jọ kan.
Bàbá ìwọ̀n fọjọ́ ìbá fún lẹ́ o, ó ní bó ṣe lọ tó bá ti wọ ẹ̀yìn ń gbọ́dọ̀ rí àwọn tó wà ń pò kán mọ̀ tẹ̀lé wọn. So gbogbo wọn, tí a bá gbọ́ gbogbo Enugu ní lọ, tí a bá gbọ́ Enugu, gbogbo Enugu ní Wọ́n ti wà ń bẹ̀ ọ̀rẹ́ bá wọ́n ya káàdì lọ́wọ́ báyìí, torí àárọ̀ ẹ̀ ni wọ́n ní wọ́n ya káàdì.
Wọ́n lọ sí APC. Wọ́n sì àyà káàdì.
Wọ́n gbọ́dọ̀ ya káàdì báwọn sínú bẹ̀rẹ̀ mọ́.
Wọ́n kàn já padà ni.
Wọn ò ní ìdíkọ́dá padà ẹ kò wúlò mọ́, ọkọ̀ wọn ló wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọn ya bàbá náà ya tiwọn lọ́tà, ẹ jẹ́ wọn ya.
Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀.
Tani bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́yìn yẹn?
Gbogbo ẹni tó bá ya káàdì, Ọbásanjọ́ ló fi jọ.
Ọdún bẹ́ẹ̀ ni.
Tó bá ya káàdì PDP.
Ọlọ́mọ sẹ́yìn lọ́ máa lè ẹ̀gẹ́ tí èèyàn ní bàbá tí wọ́n wọ̀ wájú nìyẹn.
It's alright.
Àwọn ya dírí náà lọ.
Tí n bàbá lọ, tí dírí lọ, mélòó àwọn olókù?
Ṣé wọ́n ju bíi mẹ́rin lọ, márùn lọ́mọ ni? Ẹ̀mú méjì àpàbí.
Gbogbo ìpàdé tó ń ṣe káàkiri, àwọn yẹn náà mọ̀ wà ń bẹ̀.
Ah, ṣé bẹ́ẹ̀ rí jọ wọ́n wọ búùtù táwọn wọ ẹ̀rí pé búùtù tọ̀dọ̀ mi ló yàtọ̀ tí kálukú wọ búùtù tí a pa sọ pé nínú mítì bọ́n ṣe lọ tán ni àwọn kan wọ́n kúrò bẹ́ẹ̀ náà, wọ́n kúrò bẹ́ẹ̀, eléyìí náà wọ́n tó ti lọ.
Vice president.
Èyí tó tún ẹ ní oko wa lọ, ẹ tí ò rí nǹkan kó náà yóò lọ báyìí. Ẹ tí wọ́n máa tó fọ́nì before December, àwọn kan tó lọ nínú gọ́fúnà yìí náà ni o. Tí àwọn gọ́fúnà bá dẹ̀ ti lọ bá làwọn ṣe rí, ó ti dé bá PDP ti two for now. Ẹ gbàgbé convention, convention wáyé. Tí wọ́n bá rí convention yẹn ṣe, wọ́n lè ríra wọn ṣàjọ lọ́jọ́ ọ̀la, but for now, ah, oyin ti wọnú PDP. Oyin kí àwọn oyin kíní ni oyin àtagbọ́n, ó ti wọnú PDP báyìí. Tí èèyàn bá pẹ́ níbi tó nàró sí, kọ̀lọ̀bọ̀ kọ̀lọ̀bọ̀ lójú òyọ.
Oyin ní ẹgbẹ́ PDP, oyin ní.
Ah, oyin yẹn yàtọ̀ o. Oyin tá a fi mú nǹkan nìyẹn. Oyin tí ń tà yẹn ló wọlé bẹ́ẹ̀ àtàgbọ́n.
Honourable Ah, ah!
Ejò tó wà wà nísàlẹ̀, ejò amúbidán ni o, ó le gan bàbá.
Honourable Honourable Speaker.
Èèyàn gbọ́dọ̀ pẹ́ lórí fídíò.
Nbà bí ẹgbẹgbà ọ̀bọ̀n.
Màá bí kan tó sọ ọ̀gá bí ọjọ́ òbúkọ.
Màá ra ẹ lójú, màá rán gbéraga ṣé ọ̀kan ṣoṣo àràbà ṣe gbẹgbẹ̀rún ọ̀ṣọ̀ṣọ̀.
Sọdún jọ ní.
Ọmọ tó já bábà kan ṣoṣo kì í ṣẹgbẹ́ gba arúgbó ọmọ.
Ẹ máa tara yín.
Wúbi rádaràdà.
Ẹ máa tara ọdún jọ gan ti ní ilé ká ọdún jọ gan ti gbàgbé jẹ sọ òun kò rántí ba ọdún jọ ló ní iṣẹ́ lògùn sẹ́ ẹṣẹ́ sẹ́ lògùn sẹ́.
Ó, Kálàwìyé. Yahoo lògùn
Ẹ wọ́n sọ kí bẹ́ẹ̀ gbọ́ tó lè wọ́n tó lórí wa lò ká.
Now we look at the empirical facts, and seeing is believing.
Ẹ má jẹ́ ìbọn ọ̀pọ̀.
Ìwọ ní pọ̀.
Àwọn ò dàrú wájú ni wọ́n dàrú wájú ní ọba.
Ẹ bá ti ń lọ, Ẹ dákun.
Ṣé rí ntẹ̀yìn rí olómú ntẹ̀yìn ó sọ jáde, àìrí kí n rí nǹkan wí o. Tábàdẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò fọ́n rí fún PDP o.
Ifá ọ̀pọ̀ rẹ̀.
Kò fọ́n rí fún wọn, kò fọ́n rí fún wọn. And I'm just worried wípé kí ló dé tí trend yìí wá pọ̀ báyìí Nísìnyí tó tún náà fẹ́ ṣe convention tí wọ́n tún fi mú gbogbo wọn pọ̀, tẹnu wọ́n tún fi kò tí wọ́n fi wo ọ̀nà way forward.
Tó wá pọ̀.
Àwọn sorry, àwọn méjèèjì wà nù committee convention.
Ẹ̀ tó wá jẹ́ pé time yìí òun làwọn ẹ̀ tó wá kọ́ mọ̀ àtàwọn tó ní àwọn ń lọ, àwọn tó kù ní ìsìn ojú bíi márùn-ún kankan lọ, táwọn yẹn bá tún ti lọ.
Wọ́n ti lọ báyìí.
Ẹ mọ̀ pé mo lè kọrin, album mi fẹ́ jáde.
So àwọn yẹn tó kù ní ìsìn ojú bíi márùn-ún lọ, but the point is that I want to support Fẹ́mi. You understand? Torí Fẹ́mi yìí ṣàbòsí.
Ah, no, kò sábò sí tààrà.
Ní sọ bó ṣe rí.
Ìwọ ti rí ni Fẹ́mi ó ti, I want to support Fẹ́mi wípé there is always the beginning of a new beginning.
Yes.